Get out of here, man. Funke.
Cha bo, hayi, ngiyatshela wemfo.
Akuthethwe inkunzi yohlobo.
Oh my God! Wow!
Ayé mi, tèmi bá mi.
You don't know. You don't know why it's going on.
Mo gbé wọn landicap. Mo kọ́kọ́ gbé ngogo, kò lọ. Mo gbé 1.5, kò work. Mo sá ní 2.5.
No, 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 no.
Jesus! Jesus is Lord.